Àsán ní tilé àtoko káàkiri igun mẹ́rin àgbáyé níbi tí ọwọ́jà ìkànnì Lágelú FM òkè tó ga jòkè tó ń fẹ́ dé ní ọ̀sán òní. Aláago 12 yín la gbé ka ẹ́ mọ́ o. Tẹ́ ẹ bá ti ń gbọ́ ṣẹ̀gẹ̀lẹ̀ ṣẹ̀gẹ̀ ṣẹ̀gẹ̀ ṣẹ̀gẹ̀, ìròyìn àsìkò ní ti ilé tó kó Lágelú ní bàbá, tí ó sì jẹ́ pé aago 12 ti ń rókogó, gúdúgbẹ̀ ìròyìn ló ń dé sétígbọ̀yìn láti kànnì tó la pọ́njá Lágelú FM òkè tó ga jòkè, ilé funfun báláwo fẹ́lẹ̀lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Àti kódé òbíbà fún tòní, ọ̀kan òjọ̀kan àwọn ìròyìn tó jẹ́ kàyéfì tíbi tìrẹ́tà dálé ayé, ibi tí ẹlẹ́kún gbé ń sunkún, ọ̀rọ̀ àgbà níbẹ̀ ni aláyọ̀ gbé ń yọ̀. Àdúrà wa ni wípé aburú ayé kò ní í kan ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ̀ka àsán ní tìlé toko àti kòdé bìbà fún tòní, ọ̀kan òjọ̀kan àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa Nàìjíríà ẹ̀nà mọ̀ ṣe bẹ́ẹ̀ wọ́n sùsù káròyìn wá sóde fún tòní. Iṣẹ́ tiwa òní ká máa dá wọn sọ̀kalẹ̀, ká máa gba òṣùká orí wọn tó ń tẹ́rù bẹ̀, ká wá túṣu désàlẹ̀ kòkò kẹlẹ́mọ n tó ń ṣẹlẹ̀. Akódé fún tòní, ẹ̀ka àsán lákọ̀tún. Tèmítáyọ̀ Oyèládùn ààbọ̀ ọ̀rọ̀ ló kọ́ mi. Ẹ̀jẹ̀ àpégbọ́n káwọn bá àpégbọ́n jìnnìjìnnì bí ẹni ojú rámú. Ààbọ̀ ọ̀rọ̀ tó fọmọlúàbí tó bá dénú ẹ̀ yóò dodidi. Àní sọnù ká tó sọnù àtẹ̀yìn àtẹ̀mí àní fàkà kan jẹ kó sì ní jẹ́ bẹ́ẹ̀ kò ní taliwa o.
Àwọn àgbà bọ̀, wọ́n ní n ó fi lágbájá wọ́gbó, olúwa rẹ̀ náà yóò fẹ̀yìn wọ́gbẹ́ẹ́.
Bí ṣe rí nù.
Ìdí ẹ̀ náà sì rèé
ta lágbájá o ti mọ tó bá
lẹ́nu. Ẹ̀ tó bá lẹ́nu tiẹ̀ náà la fi máa ṣàlàyé ọ̀rọ̀ wípé kájọ máa gbé papọ̀ nínú àlàáfíà àti ìrẹ́pọ̀, òun náà ni ìdàgbàsókè ló fi lè dé bá kó wa wá o. Ẹ tún kàsán lákọ̀tún gúdúgbẹ̀ ìròyìn náà látúnṣe bẹ́ẹ̀ gbé kayín mọ́lé aláago 12 sí aago 1 ọ̀sán láti kàn ní Lágelú 96.7 FM. Abídèmí ló kọ tèmi, Àkàndé ló kọ bàbá tó bí mi lọ́mọ. Ọ̀rọ̀ àgbà bí ò bá ṣe lóòrọ̀ bọ́ba pẹ́ títí àmọ́ àṣẹ lọ́jà lẹ́mú fi máa ń ní bí náà bá ń jọ máa sájáde lé bójú rọ̀ máa kìdí bọ́lé bí n bá ti réjò máa sá fún ọmọ oko tí máa bínú yà fọ́kọ̀ lójú pópó. Ọlọ́run ní ibi tó wá pẹ́ nìkan kan wa.
Tó bá jọ ojú òpópónà márosẹ̀ Èkó síbàdàn bí Yorùbá wá tó Coastal Road.
ọmọ pé Wọn à ní rí yàn mọ́ tí ó lọ mọ́ sìmẹ́ǹtì.
Ó ti pẹ́ tán tí wọ́n sọ pé títì gba la sá lọ ní.
Lọ ní Èkó ní gangan náà.
Tàbí kó o lọ sọ́nà Sinabulẹ̀. Ọmọ Sonabulẹ̀.
Ẹgbẹ́ Sonabulẹ̀ ẹ máa sọ pé Sinabulẹ̀.
Láti Ìbàdàn lọ sóṣogbo.
Ẹ máa gbalapá kú gbà kankan. Ìyẹn ò gan ni iná fi sọ oògùn àìkú ni oògùn àìkú léwe nù.
Ẹ má dàrú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó léwu nù.
Ó léwu pọ̀ abọ̀rọ̀ ẹ̀yìn sọmọ pé gudugbẹ̀ ròyìn làwa gbédé. Èmi àwọn pé àwọn gudugbẹ̀ gilango èbó wà.
Ó wà o.
Ìyá kan sọ̀rọ̀
lẹ́gbẹ̀ẹ́. Àìrìnjìnà ní àìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Bẹ́ẹ̀ bá tọdọ̀ títí yóò rí ibi tí ẹja tó gbé yarọ.
Tó tún yọké lẹ́yìn.
Kò ṣeé ṣeré.
Wọ́n sọ̀rọ̀ ìdánwò pé bí orí púpọ̀.
ṣe bí orí Bí orí erin.
Wọ́n ní à ẹ̀yin owó WAEC o, àmì wọ́n lówó WAEC o, ọmọ ti gbẹnu òkè símọ̀ tí ń loko ẹ̀yìn 50,000 náírà. Ìyá àwọn aríwá pé ẹ̀yin ọ̀rọ̀ àgbà dákun, wọ́n ní owó ìdánwò pàẹ́dì pé ó ti lò òkè sí ní pàẹ́dì. Èwo ni tẹ́ ń gbìyànjú àti sọ? Wọ́n ní ìdánwò oníwèé 10 táwọn ọmọ ṣe lè wé girama pàẹ́dì, mo ní WAEC. Ìyá Ọlọ́run sáré èbó mẹ́ o.
Understanding ló matter.
Tọ́ ni torí pé n tẹ́ ń sọ ti ọ padà yé mi.
Ẹ bẹ́yàn bá kàwé ńgbà mi, ó yẹ kó ka rẹ́kọ́rí.
Ẹlòmíì lè rẹ́kọ́rí, ẹlòmíì lè pè ní WAEC. Ọlọ́run ṣàánú ẹni.
Ẹlòmíì tí ó pè bí ui yóò pè ní
ui ní usage.
Kì í ṣàn náà.
Ìbàdàn ni
wọ́n lè mọ̀ọ́mọ̀ pé ńgbà tí ẹ̀yin tẹ́ sì gbé èbó tẹ́ kárì rẹ̀ yìí, ẹ mọ̀ tún aṣọ náà.
Tó bá tiẹ̀ wá jẹ́nu àwọn arúgbó la bá ti gbọ́rọ̀ àwọn èbó ń sì dá àwọn ọ̀dọ́ náà, ọ̀dọ́ mi náà.
Àìdàgbà makímọ̀ rìn, àìdàgbà makímọ̀ rìn, ní tí èèyàn bá mọ̀ èèyàn mọ́nù.
Mi ní Drone Johnson usage o.
Bó ṣe rí nù.
Usage.
Yàbọ̀ sáàrin ìròyìn tó ní. Ẹja bẹ̀rẹ̀ sí fún láwọn àkórí ìròyìn tó wáde fún ti ọ̀sán òní tó jẹ́ gudugbẹ̀. Ìpínlẹ̀ Ògùn òun ni mo ti mú ìròyìn àkọ́kọ́ tó ń bẹ níwájú tèmi o. Àdúrà tá à ń gbà ní pé kí Elédùmarè mọ́ fìyà fún ayé mú o.
Ń bá mi.
Àwọn agbébọn yìnbọn pa ẹnìkan, wọ́n jí èèyàn méjì ní ìpínlẹ̀ Ògùn lágbègbè Kọ́bapẹ́ tó jẹ́ ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn. Kí ni wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi gaaru ọwọ́?
Ta gan ni wọ́n yìnbọn pa nígbà tá a bá dójú agbami gúdúgbẹ̀ ìròyìn fún tòní, ibẹ̀ láti jà yín tán o.
Pẹ̀lú bí a ti ń jó jàgínní yòdò wípé a mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, wípé àwọn èèyàn wa tí wọ́n palẹ̀ wọn mọ́ níjọba àbílẹ̀ Oríire ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n gba ìtúsílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Wọ́n ní àwọn ọ̀daràn ẹyẹ tí musan báńdíìtì, wọ́n ní wọ́n mọ̀ tó ti sọ́sẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ní àhín. Wọ́n ní ọ̀gá iléèwé ẹ̀ẹ̀kan eléyìí tí wọ́n pè ní headmaster, wọ́n ní wọ́n palẹ̀ rẹ̀ mọ́ o. Ní wọ́n bá ní bẹ́ẹ̀ bá fẹ́ rí èèyàn yín padà, mílíọ̀nù lọ́nà 30 náírà, 30 million ń làwọn gbà gẹ́gẹ́ bí owó ìtúnisílẹ̀ o.
Ó dá, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Gombe. Ìròyìn tó ń bẹ níwájú tèmi, òwe ló ń pa o wípé ilé tá a bá fi tọ́mọ ìrìn ní ó padà wó dànù, kódà ìyàwó tá a bá fi jó fẹ́ ìṣe ni ó wòran lọ o. Wọ́n pé ìjọba ìpínlẹ̀ Gombe ti pàṣẹ kí wọ́n ṣe ìwádìí ọ̀rẹ́ kínníwín pé kí ló fà á tó fi jẹ́ wípé ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Gombe tuntun tí wọ́n ń kọ́ lọ́wọ́ ó dà wó lulẹ̀, ó gbẹ̀mí ẹnìkan ṣoṣo, ọ̀pọ̀ èèyàn tó tó bíi 7 ó sì farapa ní ìpínlẹ̀ Gombe.
Ṣé ọ̀wọ́n sìmẹ́ǹtì la fẹ́ pè ní àbí gíráfù àbí wo?
Èyí pé mo ti parí ẹ̀ pé ilé tá a bá fi tọ́ mọ ìrìn ni ó padà wó.
Ilé ìjọba láìsí pé ilé ìjọba amọ́nìjì owó kọ nǹkan ṣe
ọ̀dà irọ́ bá ti wà, irọ́, ilé tá a fi ìtọ́mọ ìrìn ni ó wó.
Wọ́n Wọ́n sì ní wọ́n ní alábòsí tí ń fi, wọ́n tún ní alábòsí tí ń fi tọ́ ọmọ lé, wọ́n ní
sì máa fi tọ́mọ lé. irọ́ la bá so gbórin Bàtílù Àlàó Àbádùkẹ́ ṣe ẹ jẹ́.
Bó ló ṣe kọ́ Bàtílì Àlàkẹ́.
Àlàkẹ́ mo fẹ́ rántí. Alábòsí inú àrùn wọn pẹ́ jìmọ̀ sí wọn bí sámà
sílẹ̀. Òótọ́ òótọ́ já sẹ́mi.
Kọ́ bá dàbí pé yẹn tó ń
tafa. Èèyàn fẹ́ máa tafa. Omi rèé.
Àwọn kọngílá tó gbaṣẹ́ òní ìsìn mo mọ̀ pé.
Àfi kí wọ́n ya kọngílá orí ìtàn. Ìwé ìròyìn Daily Post náà lọ kọ gudugbẹ̀ ìròyìn eléyìí o. Wọ́n ní àwọn ọ̀daràn ẹyẹ tí musan náà mọ̀ ní ọba òkè mọ̀sánú ẹni báńdíìtì. Wọ́n ní èèyàn mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí kan náà iná ni wọ́n pa ní fọnáfọnsu tí wọn ò tiẹ̀ wojú wọn rárá ní ìpínlẹ̀ Plateau. Iná ní ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ti ṣẹlẹ̀ o.
Ó dá ẹjẹ́ lọ tààràtààrà sí ìpínlẹ̀ Nasarawa. Ibẹ̀ ni mo ti mú ìròyìn míì tó ń bẹ ní iwájú mi tó ń ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ di mímọ̀ wípé inú bíbí èmi ò mọ̀ràn oníṣẹ́ ẹ̀dọ̀ funfun wọn ọ̀bẹ ọlọ́wọ́ ẹ̀ mọ́ gbọ́ ọ̀kan wò wá. Wọ́n pe iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa òun náà ni wọ́n ti mú ọ̀dọ́langba kan ní 30 ọdún, Musbahu Ahmadu. Ẹ̀sùn tí wọ́n fi kàn ní pé ó gbẹ̀mí ìyàwó ẹ̀ fúnra fúnra rẹ̀. Èdè ayé òní dìwá o látàrí ìjà kan tó bẹ́ẹ̀lẹ̀ lórí ọ̀rọ̀ àjẹun àjẹun. Ìròyìn bọ̀ lórí ẹ̀ lẹ́kùn kẹ́kẹ́, Punch ló kọ.
Ẹ gbọ́ sẹ́rí tí ń bẹ́ńlẹ̀ ó lè máa mú kanra dání ẹ̀yìn ọkùnrin àtobìn bí ọba ti filẹ̀ tí ó tó àbọ̀rọ̀ fẹ́ dàbí gbọ́n mi sí omi tó kẹ́nìkan bọ̀ tanu lé fúnra wọn, ẹ dákun.
Bẹ́ẹ̀nìkan ò bá tiẹ̀ jẹ́ ewúrẹ́ kẹ́nìkan jágùtàn, èèyàn méjì ò lè gbé, ọ̀gá méjì ègbénú padà
ọkọ̀ wọn dọkọ̀ nu wọ́n lọ sí àrìmọ́ra wọn lọ. Bàbá ti fẹ́ lé ẹ mọ́ bọ́ọ̀tà ń lé o, ẹ dákun torí Ọlọ́run o, ní gbọ́ gbàgbó sí o. Ìwé ìròyìn The Punch ní àyín ló tún kọ gúdúgbẹ̀ ìròyìn eléyìí. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá agbọ̀nsẹ̀ ìpínlẹ̀ Anambra mọ́bẹ́rì o ẹ̀jẹ̀ kọ̀kọ̀ yọ. Wọ́n ní nínú sí akin wọn, wọ́n ní wọ́n ti fi kélé òfin gbé àwọn èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ní lẹ́yìn tí wọ́n ní wọ́n gbìyànjú láti ta ọmọ kan pẹ̀lú owó tó tó mílíọ̀nù 2 náírà. Ìmọ̀ ẹ ti rọ́mọ ẹ wá ṣàlàyé ọmọ èèyàn lẹ́fẹ̀ẹ́ tà láìsí ọmọ ẹran àbọ̀mọ ọ̀bọ. Iléeṣẹ́ ọlọ́pàá ti palẹ̀ wọn mọ́ lásìkò yìí o.
Ó dá, ẹ jẹ́ ká tún lọ tààràtààrà o sínú ìwé ìròyìn Punch tó jáde fún tòní. Ìròyìn ló ń ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ di mímọ̀ wípé ìyá àgbàlagbà kan tó kọ̀ rẹ̀ ń jẹ́ abilékọ Afiong Peters, òun ni ó dédé ṣubú tó sì dágbére fáyé lásìkò tó rìnrìn àjò nínú ọkọ̀ èrò kan tó ń ṣajé ìgboro ní Calabar tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Cross River. Kí Elédùmarè kọ́tẹ̀ ìyá sáfẹ́fẹ́ rẹ̀, àwọn mọ̀lẹ́bí wọn kí Elédùmarè pẹ̀tù sí wọn lọ́kàn. Punch ló kọ.
Náà fi mọ́ ṣàdúrà pé ọba òkè mọ́jà wúlulẹ̀ bí ògiri. Ìwé ìròyìn Daily Post ní àyín ọkọ̀ gudugbẹ̀ ìròyìn eléyìí náà o. Wọ́n ní èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ èyí ènìyàn ní gbẹ́mímì ní ìfọ̀nàfọ̀nsu tí èèyàn márùn-ún sì farapa yánnayànna nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ojú pópó eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Bauchi.
Ẹ̀yin onímọ́tò, onímọ́tò rọra sáré o, onímọ́tò rọra yí kọ́nà yẹn fẹ́ sọ̀jáyé, onímọ́tò ẹ̀ra máa gbẹ́sẹ̀ lé kọ́ba òkè kọjá múrídélé o.
Tó ẹ̀ ń bá múrídélé ló mọ ọkọ̀ wà Nítorí pé arìn gbẹ̀sẹ̀gbẹ̀sẹ̀ yóò délé Bẹ́ẹ̀ ni ẹ̀ńtúrẹ́tì náà ò ní kọjá lé tiẹ̀.
Ní o, ní o. Kò ní sùn ọ̀nà o. lé.
Ẹ jẹ́ kémi náà ó tún lọ tààràtààrà ó kí n tún mọ́ mi Ìkòyí ó di ìpínlẹ̀ Yobe. Ṣé ẹ mọ̀ pé ibi gbogbo láti kádì alẹ́ tilé àtoko làá ti gbèjò àwọn ìṣẹ̀lẹ̀ kàyéfì kò síbi tí ètí ìṣẹ̀lẹ̀ o. Wọ́n pe olùgbé agbègbè Malam Matari márùn ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ni wọ́n pe wọ́n ti ń gba ìtọ́jú nílé ìwòsàn lẹ́yìn tí ajá olóró tó ní oró rabies tó bù wọ́n jẹ ní agbègbè náà. Ìròyìn bọ̀ lórí ẹ̀ lẹ́kùn kẹ́kẹ́.
Ajá àdìgbòlógínú.
Àtọ ó sá lóró rabies.
Ó ti ní ńlá.
Ajá tí wọn ò bá ti mọ̀ fún láwọn abẹ́rẹ́ kan pa abẹ́ kan pa oró ara rẹ̀.
Tán àti tọ́jú Ara rẹ̀. Wọ́n bá ti fẹ́ yẹn nu àwọn lọ́kìrì rò tí wọ́n máa ń rìn kí wọ́n jẹ́ wọn oge yín.
Wọ́n jẹ́ wọn oge ọ̀jẹ̀ oró gan ojú ti.
Torí ogun tí ń sàjẹ́ lórí àtàn.
Ojú tajà àbọ̀sùn lọ.
Ṣé bọ̀sùn lájà ni?
Ah, alájà alájà ni.
Àti bí Sadé Àjàlá ni alájà níbà.
Òun ò ní ìbọn tiẹ̀ ṣùgbọ́n alájà.
Ok, bọ̀sùn alájà.
A lè pe ìparí ẹ̀ lórí ìròyìn ló fà á. Alájà ni.
Alájà. Ó ti yé mi, ó mọ̀ já mi tán lẹ́yìn lábẹ́ aṣọ.
Ó yẹ kó ti yé ẹ.
Ó ti yé mi gan báwọn.
Àwọn aráalé gan.
Ah, ó gbé mi débẹ̀. Yéèmí yìí kún oje ìwé ìròyìn Guardian ní ọkọ̀ ilé yìí. Wọ́n ní ẹ̀kún omi alágbá lẹ́yìn àrọ̀rọ̀dọ́ òjò ọmọ kànlẹ̀kùn wọn kẹ́kẹ́kẹ́ ní ìlú Uyo tí ń bẹ ní ìpínlẹ̀ Akwa Ibom. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn omi lẹ́ngbẹ́ èèyàn ń ló sì sọdá láìní lórí mọ́ nígbà tí ẹ̀kún omi tó dé bá wọn lágbọ́n bẹ̀ o.
Ó dá, ẹ jẹ́ ká tún lọ tààràtààrà báyìí sínú ìwé ìròyìn Guardian. Níbẹ̀ mo ti múròyìn kan tó ń wí pé iléeṣẹ́ panápaná ti ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n dóòlà ọmọ tuntun jòjòló ọmọ oṣù 6 kúrò níbi ìjàmbá náà tí àwọn rẹ̀ tó mú ilé kan ní agbègbè Olómi lÓgbómọ̀ṣọ́, eléyìí tí wọ́n dènà ìjàmbá tí ò bá la ẹ̀mí lọ. Ìròyìn bọ̀ lórí ẹ̀ lẹ́kùn kẹ́kẹ́ yẹn ni pé àdúpẹ́ o.
Ọ̀dà omi náà rèé ní àhín. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá agbọ̀n ti ìpínlẹ̀ Ògùn, wọ́n ní àwọn èèyàn ọ̀daràn páálí eléyìí tó tó bíi 43, 43 iná ni a ti fi kélé òfin gbé nínú àgbékalẹ̀ iléeṣẹ́ elétò ààbò kan eléyìí tí wọ́n pè ní Operation Kọ̀sáyè Kọ̀sáyè fúnranù. Wọ́n ní iná ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi táwọn èèyàn wọn ti ń fara sìnkú sí, wọ́n ní wọ́n fọ́n wọn jáde bí ìgbà tí wọ́n bá fi ata gígún ní wọ́n bá fi fín òkété jáde nínú sàárẹ̀ ni.
Ẹ járe ìpolówó ọjà pàápàá nígbà tá a bá dé lẹ́ka ìpolówó ọjà wa, gúdúgbẹ̀ ìròyìn fún tòní ó ń tẹ̀síwájú.
Gúdúgbẹ̀ ìròyìn àgbọ́kọ́gbọ́n.
Lagelu FM 96.7.
Wọ́n wá gbé fún pàdí yẹn.
Àkànjí, èwo ló mú ọ tó kárí sọ?
Wo, wọ́n tún ti gbalẹ̀ tí mo rà lọ́jọ́ sí lọ́wọ́ mi o.
Ṣé n ti sọ fún ọ, ọ̀dọ̀ Sheymac Global Resources ní ibi ìfọ̀kànbalẹ̀ tí mo ti ra ilẹ̀ ilé mi tí mo kọ́ láìsí wàhálà kankan. Hurry, as our 5 million naira per plot at Gracefield Estate is now selling fast at 3.5 million naira. Gracefield Estate is located in a serene environment at Omiadio, 2 minutes drive to Omiadio train station, Ibadan. Lọ́dún tẹ́ ẹ bá ti ra ilẹ̀ yín, lẹ láǹfààní láti bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀ láìsí wàhálà àwọn ọmọ onílẹ̀ kankan. Bẹ́ẹ̀ ló sì súnmọ́ àwọn agbègbè bíi Àpáta, Akala Express, Ring Road àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Our office address is at 29 Lagos Bypass, adjacent Pinnacle Supermarket, Niger West Bus Stop, Orita Road, Challenge, Ibadan. For more information, please call 0803 470 7843. Instagram at Shaymak Global Resources. Hurry now, as this offer will end soon. End soon.
Ní West Midlands Open University, àmú kí ẹ̀kọ́ wà lárọ̀ọ́wọ́tó kó sì rọrùn lówó tí ò fani lápò yá. Ètò ìgbaniwọlé ń lọ lọ́wọ́lọ́wọ́, ó sì lè bẹ̀rẹ̀ ìrìnàjò ẹ̀kọ́ rẹ pẹ̀lú owó tó kéré tó 2,500 náírà fún abala ẹ̀kọ́ kọ̀ọ̀kan course unit. Yàn nínú àwọn ẹ̀ka ẹ̀kọ́ tó ní ìgbéléwọ̀n káàkiri gbogbo àgbáyé bíi information systems, computer science, cyber security, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication àti educational management. Bóyá o ṣẹ̀ṣẹ̀ parí ilé ìwé girama tàbó LND, NCE, HND, A-level tó sì fẹ́ wọlé pẹ̀lú direct entry. Ó rọrùn pẹ̀lú WMOU. Kàn sí wa nílùú Èkó ní nọ́mbà 1A Ọba Akran Avenue, Ìkẹjà, Nìbàdàn. Àwa ní White House Adéwùmí Street, Fẹ́lẹ́lẹ̀, Lábẹ́òkúta dot ICT Institute of Technology, 52 Ìjẹ̀mọ̀ Àgbàdú Road. Ó tún lè kàn sí www.westmidlands.edu.ng tàbí kó o pe 07047000167. Tẹ̀lé wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ @WMOU Nigeria, West Midlands Open University. Sọ àfojúsùn nípa ètò ẹ̀kọ́ rẹ di mímúṣẹ.
Àtúngbé kàndé, àtúngbé kàndé o, Golden Chance Lotto Vogue la gbé dòde.
Golden Chance Lotto Vogue, má sùn péye, gbéra ńlẹ̀, má gọra ẹ̀, mú nọ́mbà tààlà ọ̀là tó la ó di mímúṣẹ. Ta Golden Chance Lotto Vogue, géèmù àárọ̀ kùtù ta porúkọ rẹ̀ ní Vogue. Golden Chance Lotto Vogue, ní gbogbo àárọ̀ ọjọ́ àǹfààní wà fún ọ láti jẹ owó tabua. Ìwọ sá ti ta Golden Chance Lotto Vogue tata jẹ kẹrin ọpẹ kẹ. Àǹfààní ibẹ̀ ni pé tó o bá jẹ nínú èyí ó wù àwọn géèmù wa, o lè gba winnings ní èyíkéyìí Golden Chance Lotto Payment Center wa. Kìlọ̀ tún dúró dè? Lọ sí èyíkéyìí Golden Chance Lotto kiosk tó wà ládùúgbò rẹ. Golden Chance Lotto Vogue, owó àárọ̀ kùtù foli high, early morning early cash. Ṣáájú aago 9 kọjá ìṣẹ́jú 15 òwúrọ̀, aago 9:30 àárọ̀ ló gbé sí i, kò sí màgòmágó. Ta Golden Chance Lotto Vogue kó darapọ̀ máwọn ẹbí olóríire Golden Chance Lotto.
Golden Chance Lotto Vogue la gbé dòde.
2 years ago, the biggest radio raffle hit we airwaves. Cash. Days been turning to weeks, weeks turning to months. Just like yesterday wey e start, cashier don dey put the money inside the hands of people wey bold, wey get courage, wey get the mind to dare, to dare. This month of July, Cashier dey celebrate 2 years of better, better payout to lucky winners dem. Watch out as we visit the location wey near you this week where you go fit play three to get 30 entries. Play one for five entries and even sef, you fit tell your friend or family member and then go get one free entry. We gonna share over 50 million naira this July. E plenty o, e boku. No wait o, no slow down. If you wan play on top of Splash FM, na *347*1004*1#. If you wan play for Lagelu FM, na *347*1004*2#. Or we website www.cashier.ng. Remember say you must be 18 years and above to play this cashier. Cashier 2 years anniversary. Shoti cashier. Noti cashier.
Happy 48th anniversary!
Fún 40 ọdún, Ọlọ́run jẹ́ olóòtítọ́ síbẹ̀ fún gbogbo ìdáhùn àdúrà àti ayé onípojúpo tí ó ti yípadà di ọ̀tun. Oore ọ̀fẹ́ rẹ̀ dúró láé. Pẹ̀lú ọkàn pẹ́ sí Ọlọ́run, à ń ṣe àjọyọ̀ 40 ọdún tó lápẹẹrẹ rere. Ẹ darapọ̀ mọ́ wa láti ogúnjọ́ sí ọjọ́ 26 oṣù keje bí a ṣe ń ṣayẹyẹ àjọ̀dún 40 ọdún tí yóò máa bẹ̀rẹ̀ ní dédé aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́ pẹ̀lú ìṣọ́òru ní ọjọ́bọ̀ láti aago 10 àṣálẹ́ àti ìsìn ọpẹ́ tí ó lárinrin ní ọjọ́ ìsinmi ní aago 10 òwúrọ̀. Àkòrí: ìròyìn lágbára nípa oore ọ̀fẹ́. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí Olúwa yóò lò ní Pásítọ̀ Dr. Henry Ojo, Pásítọ̀ Dr. J.D. Ọ̀nàgúnwà, Reverend Dr. Mrs. Funke Adétúnbẹ̀rù, Reverend Gbadé Ògúnlànà, Wòlíì Kélé Bọ́ládùn Olúràdé, Bàbá Àdúrà AK47, Ajínrere Ìlàjà Akíntúndé àti àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn. Olùgbàlejò Wòlíì T.A. àti ajínrere obìnrin Joyce Alábàmbí. Ibi ìpàdé: gbọ̀ngàn ìjọ wa CAC ilé àtúnṣe Adésìyàn bus stop, Olúnlọ́yọ̀, Àkànrán, Ìbàdàn. A ó máa retí yín o.
The Society of Nigerian Broadcasters, SNB Southwest Zone, is inviting broadcast professionals to its Southwest Summit 2026, a strategic event slated to strengthen media and government synergy for national security. Coming up on Thursday, 16th July 2026, from 10 a.m. to 2 p.m. Venue, Oyo State Local Government Training Center, State Secretariat, Agodi, Ibadan, with the theme, Public Policy, Mass Media, and Conflict-Sensitive Broadcasting, Strengthening Media and Government Synergy for National Security.
With the keynote presentation to be delivered by Chief BC Adeshola MNI, a veteran broadcaster and former secretary to the Oyo State government, as well as Mr. Charles Ebuebu, the Director General of the National Broadcasting Commission, NBC. The special guest of honor is His Excellency Engineer Oluwaseyi Abiodun Makinde, the Executive Governor of Oyo State. Chief Host, Ambassador Dr. Yemi Farounbi, OON, National Patron and Founding Father, Society of Nigerian Broadcasters, SNB. The summit will also feature the induction of new members from the Southwest Zone and the presentation of awards of recognition of distinguished personalities. Announcer, SNB Southwest Committee.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Oṣù mẹ́ta rí ìtú ti yípo. Catholic 7 days of early morning miraculous praise and prophecy. Wọ́n yọ Olúfẹ́mi orí ti CAC Mountain Top. Ní Ọlọ́run máa ṣe ẹ̀fọ́ àkórí tí kọ́ta yìí. Fi yin gbáre. Ohun tó ti bẹ̀rẹ̀ lọ́jọ́ tó bá ti ń fara hàn. Ẹni tó ti pàṣẹ yìn. Ní odi Jẹ́ríkò lulẹ̀. Látọjọ́ Sunday 12 ní Saturday 18 July 2026. Látàgọ́ 6 àbẹ̀ ìdájí sí 8 òwúrọ̀. Nínú ìyìn pẹ̀lú ìsọtẹ́lẹ̀. Iṣẹ́ àmì àti àmójúkorojú máa ṣe. Àwọn olórin ẹ̀mí Kẹ́mi Okunola, Táíwò Gòmí, Bòmí Aṣáolú, Ọpẹ́yẹmí Praise, Òkìkídáyọ̀ Amos, Máyọ̀wá Àjàyí, Àdọ́rà, Tolú Ìbítóyè, Tọ́pẹ́ Ọ̀rọ̀ Alágbàwí, Dúrójà Yẹ́bíọ́lá, Emmanuel Akíntáyọ̀, Olúwaṣẹ́wó ti fúwẹ̀, Wòlíì Ọlọ́run Aláàyè, Olúfẹ́mi Òní, pẹ̀lú ọ̀pọ̀ránṣẹ́ Ọlọ́run yóò máa ṣiṣẹ́ ìránṣẹ́. Jésù Olúwa yóò máa ṣèyanu láyé gbogbo èèyàn. Bẹ̀rẹ̀ látọjọ́ Sunday 12 ní Saturday 18 July, aago 6 àbọ̀dájí 6:30 a.m. làwọn máa pàdé lójoojúmọ́. Ní CAC Meeting Temporary Ministry, NTC Bra, tó wà ní Ìyàgànkú Leaf Road, Ìbàdàn. Wákàjọ yìí kó padà sílé pẹ̀lú ìyanu.
لبيك اللهم.
Aha! Àtètèsùn la tètè jí. Fún gbogbo alálàájì tó múra lẹ̀ dé Hajj 2027, ètò ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Níléeṣẹ́ alálàájì tó ṣe é fọkàn tán, Alidaya Hajj and Umrah Services. Bẹ́ẹ̀ ni o, bí àjọ alálàájì orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi lélẹ̀ wípé September 15 ọdún yìí ní gbogbo pépè pé ó wá sópin lórí owó sísan fún ìgbáradì Hajj 2027 ni Alidaya ṣe ń ké sí gbogbo àwọn alálàájì tó fẹ́ bá wa ṣe Hajj ọdún tí ń bọ̀ láti yá wa gbé ìgbésẹ̀ kánmọ́nkíá kí wọ́n fò kọ́lẹ̀ kí wọ́n sì parí gbogbo owó sísan wọn kó tó di ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí tí gbogbo ètò kásẹ̀ ńlẹ̀. Ẹkú ti mọ ti Alidaya wípé ìdẹ̀kùn alálàájì a ò mú ní kékeré lọ́dọ̀ tiwa. Ètò ilégbé ìrọ̀rùn tí ò jìnnà sí haram, oúnjẹ àjẹgbádùn lóòrèkóòrè, tìyára sí gbogbo àwọn àyè tó yẹ tó fi mọ́ wá sí ọ̀fẹ́ látìgbàdégbà. Ìjọ tá a bá dá láti lo àtibọ̀ kì í yẹ. Ẹ̀yà agbéra báyìí kẹ́ẹ̀kan sí Alidaya Hajj and Umrah Services ní nọ́mbà 2 Adedibu Shopping Complex, opposite Bofas Filling Station, Iwo Road, Ìbàdàn, tàbí kẹ́ ẹ máa pe aláṣẹ àti olùdarí Alidaya Hajj and Umrah Services sórí 08062440572. Àǹfààní sọdíẹ̀díẹ̀ wà lọ́dọ̀ wa tó fi mọ́ ìrìnàjò Umrah olóṣooṣù. Alidaya Hajj and Umrah Services, ájì ìrọ̀rùn ní tiwa bíídínláì tààlà.
Lagelu FM 96.7.
Gúdúgbẹ̀ ìròyìn àgbọ́kọ́gbọ́n.
Ẹ káàbọ̀ padà lẹ́ka àpolówó ọjà.
Ẹ ṣeun.
Orí mú he ètè sì sọnù.
Ètè bọ́ sọnù etí gan lọ sí.
Orí mọ̀lágége ajáwé wòró sọ ó bàtà ẹsẹ̀ kan.
Yẹn bá fi
wọ́n á jó palongo.
Bóyá wọ́n irú orin wo náà kọ fún un? Irú orin wo náà play fún un?
Ọgbọ́n gbà tí wọ́n kọ́ pé kò sí jójì ò sí lẹ́sìn ọ̀dẹ, àwọn ọdẹ gánjà.
Wọ́n jó wọ́n ti wọ́n wà máa ju kinní kan bí irùkẹ̀rẹ̀ kílẹ̀ ẹ mọ̀ pé kíní bí tọ́dà bí irùkẹ̀rẹ̀.
Wọ́n ló mọ̀.
Sọ ìṣe bí ṣe èso ọdẹ ọdẹ ní ọ́.
Ẹ jẹ́ amúròyìn kà. A bá ti parí ìròyìn a lè máa sọ̀rọ̀.
Ọdẹ inú gbọ́ àtọ̀dẹ ìgboro mọ̀ kí méjèèjì ló ń ṣe ṣùgbọ́n nsùn lẹ̀.
Àtọ̀dẹ Ìbàdàn àtọ̀dẹ Ọ̀yọ́. Orí lájọmọ̀ sí.
Lájọmọ̀ sí dáadáa.
Ẹ jẹ́ ká tẹ̀ wájú láàrin gbogbo gúdúgbẹ̀ròyìn fún tòní. Ká kó àbàrà bo ṣẹ̀kẹ̀rẹ̀ kó máa pọ̀tọ̀ fún ẹ̀ sílẹ̀. Ìròyìn àkọ́kọ́ tó ń bẹ níwájú tèmi, ìpínlẹ̀ Ògùn ni mo ti mú. Ṣe mọ̀ pé òkèlè àkọ́bù kì í ráwọn ọbẹ̀. Àwọn afurasí agbébọn tí wọ́n pé wọ́n jẹ́ ajínigbé, wọ́n mọ̀ tí ìbọn pa ẹnìkan o. Eléyìí tó kọ̀ rẹ̀ ń jẹ́ Alhaq Shobakin, léyìí tí ìbọn bá ní igbá àyà. Wọ́n jí àwọn méjì gbé ní agbègbè Kọ́bapẹ́ tí í ṣe ìjọba àbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn. Ṣóbákin ò ní wọ́n pé ọlọ́rìí sí géètì ìyẹn fún ẹnìkan tó orúkọ rẹ̀ ń jẹ́ Ọláyínká Ọ̀bádìmú, eléyìí tó jáde lọ́ntì ẹ̀ léyìí tí wọ́n pé báyìí ó ní àwọn ajínigbé tí wọ́n ti ń dọdẹ wọn bọ̀, ó ní wọ́n kọlù wọn lẹ́nu ìloro tíṣẹnu géètì. Ọ̀bádìmú Ní kété torí àwọn ajínigbé ọ̀hún eléyìí tí wọ́n tẹná burúkú burúkú burúkú, wọ́n pé níṣe ni ó bá ra sẹ́yìn bẹ̀sẹ̀ ń tiẹ̀, ṣùgbọ́n ìbọn tí wọ́n yìn nínú ìgbésẹ̀ náà, wọ́n pé Ṣóbákin ńlọlọ́rẹ̀ bá àwọn ajínigbé yìí. Wọ́n tẹ̀síwájú láti wọnú ilé náà. Wọ́n pé ibẹ̀ ni wọ́n ti gbé Kẹ́fìn Móyègún àti Kẹ́hìndé Rufai. Ṣẹ̀rẹ́ ni tí wọ́n sọ́dílé gan tiẹ̀, wọ́n pé òun ti fọkọ̀ mú rìfáàsì, ó ti sá lọ dànù. Ṣẹ̀rí Ṣóbákin eléyìí tí wọ́n pé ó ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí ní ilé ìwòsàn aládàáni kan tó wà lábẹ́òkúta tá a fowókọ̀bọ̀ láṣìírí. Bẹ́ẹ̀ nígbà tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, DSP Olúṣèyí Babáṣèyí, tí ó máa jẹ́rìí sí ọ̀rọ̀ náà, ìlú ṣàfọ̀mọ́ wípé àwọn òṣìṣẹ́ àwọn òun náà ni wọ́n ti bọ́ sẹ́nu iṣẹ́ láti rí i pé wọ́n dóòlà àwọn èèyàn tí àwọn ajínigbé yìí jí gbé, kí wọ́n sì mú àwọn kò lọ̀rọ̀ sí ajínigbé ọ̀hún kan náà lè fi mú kó ata òfin. Daily Post olókọ́ àní bọ́ sọ́wọ́ o.
Ń bá mi gúdúgbẹ̀ ìròyìn míì náà rèé o. Wọ́n ní pẹ̀lú bí a ti ń jọjà gíníyòdò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé a dúpẹ́ o tí àwọn èèyàn eléyìí tí wọ́n jí kó níjọba àbílẹ̀ Oríire wọ́n gba ìdáǹdè tòròfínní pẹ̀lú akitiyan àtìgbésẹ̀ àwọn òṣìṣẹ́ elétò ààbò. Wọ́n ní ará àdúgbò tuntun tó ti dé o. Wọ́n ní àwọn ajínigbé tí ojú wọn ọ̀rẹ́ rìn tí wọ́n dì hámọ́ra iná ní wọ́n ní tí ìrètí sì ń bẹ pé ọ̀daràn bandit ní wọ́n ní wọ́n mọ̀ ti palẹ̀ bàbá kan mọ́. Ẹni ọ̀hún a máa jẹ́ ẹni 60 ọdún, 60 years old, tó sì jẹ́ ọ̀gá iléèwé kan eléyìí tí wọ́n pè ní Nomadic Basic School tí ń bẹ ní Ìgbójàyè níjọba àbílẹ̀ Ìtẹ̀síwájú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àhín. Wọ́n ní ẹni ọ̀hún wọn a máa pe ọkọ rẹ̀ ní ọ̀gbẹ́ni Matthew Kọ́láwọlé Ọ̀wọ́adé, eléyìí tí wọ́n máa pe ìnagijẹ rẹ̀ ní ọ̀nà yè. Wọ́n ní ṣe bí ọmọ ọkùnrin yìí tí ó kọ rẹ̀ ń jẹ́ Abíọ́lá Ọ̀wọ́adé iná ló fi ọ̀rọ̀ léde fún àwọn èèyàn pé ìbò sí ará àdúgbò ẹ̀mọ̀ gbanikẹ́ làjà, ọmọ orí odó ti lu ìyá ẹ̀ pa o, àwọn ará bí wọ́n tún ti ṣe ọwọ́ wọn bí wọ́n ti máa ṣe o. Ó ní ṣe bí bàbá àwọn ń padà bọ̀ nígbà tó lọ rèé yẹ ohun ọ̀gbìn rẹ̀ tó gbìn sínú oko rẹ̀, ọlọ́rèé yẹ̀ wò ni. Wọ́n ní kí ni ń padà bọ̀ láti ọ̀nà oko sí? Wọ́n ní àwọn èèyàn ọ̀hún eléyìí tí wọ́n dì hámọ́ra ní wọ́n bá pàdé ẹ̀ nírònà tí wọ́n sì gbé lọ. Nínú ọ̀rọ̀ tí ọmọ ọ̀hún fi léde, ó ní kódà gan àwọn ajínigbé ọ̀hún iná ti kàn sí àwọn mọ̀lẹ́bí láti pàṣẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá ọ̀hún gangan wípé tẹ nọ́mbà àwọn èèyàn rẹ̀, ó yá máa pè wọ́n fi sí spíkà. Wọ́n ní bó ṣe ń pe àwọn mọ̀lẹ́bí nù o. Wọ́n ní ẹ wá máa gbọ́, owó tó tó mílíọ̀nù lọ́nà 30 náírà, ₦30 million ní ń béèrè fún o kí wọ́n tó yọ̀ǹda ẹni ọ̀hún. Wọ́n ní nígbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wá bàbá ọ̀hún káàkiri, wọ́n ní wọ́n padà kẹ́fín wípé alùpùpù ìyún ọ̀kadà eléyìí tí bàbá ọ̀hún ti ń gún bọ̀ láti oko rẹ̀, wọ́n ní wọ́n gbé jùnú gbọ́kànlẹ́bọ̀ ọ̀nà nígbà tí wọ́n ru bàbá ọ̀hún lọ tèfètèfè. Wọ́n ní àwọn èèyàn tí wọ́n ń bẹ ní agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ iná ni wọ́n ní wọ́n ti kárí bọnú, inú wọn ò sì dùn pínrín bí ti wùlé ọmọ. Wọ́n ti wá ra wẹ́ẹ̀bẹ̀ sí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tó ń ti àwọn òṣìṣẹ́ ààbò ara ẹni làbòlú ìyẹn Nigerian Security and Civil Defence Corps, NSCDC, tẹ́ mọ́ gbogbo àwọn òṣèlétò ààbò yòókù pé ẹ̀gbọ́n ẹ dákun ẹ gbà ni o, ẹ ṣàánú àwọn o láti gba ọ̀gbẹ́ni Kọ́lá wọlé lẹ̀ láìsí pé nǹkan kan ṣe o.
Ó dá, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Nasarawa. Ibẹ̀ mo ti mú ròyìn kan o eléyìí tí ó di gudugbẹ̀ fún tòní, tó sì ń gbà ládùúrà wípé kí Elédùmarè má jẹ́ kí èdè ayé kó dì wá, káwa náà ká sì ṣọ́ra fún inú bíbí, ká má bàa ṣinú bí ni o. Inú bíbí èmi ò rán oníṣẹ́ o, ẹ̀dọ̀ fùfù èmi ò bẹ́ ọ lọ́wọ́ ẹ̀ yà máa gbọ́ ọ̀kan kọ̀ mọ́ wá kọ́ parẹ́ dànù. Wọ́n pe iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa òun náà ni wọ́n ti mú ọkùnrin kan ní 30 ọdún tó kọ rẹ̀ ń jẹ́ Musbau Amadu, léyìí tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó gbẹ̀mí aya rẹ̀ lásìkò tí ìfàǹfà bẹ́lẹ̀ lórí dáná oúnjẹ fún mi ìdáná oúnjẹ fún ọ ní agbègbè kan tó pè ní Agyaragu níjọba àbílẹ̀ Òbí ní ìpínlẹ̀ ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí wọ́n wí pé agbègbè Agwanya gan ló ti ṣẹlẹ̀, ló bẹ́lẹ̀ láàrin lọ́kọ-láya méjì eléyìí tí gbódò ń ró sọ, eléyìí tó dédé bẹ́lẹ̀ láàrin méjèèjì tí èpè èṣù tapo sí i tí àwọn èèyàn sì ríran wò. Ṣẹ̀rí obìnrin tó dolóògbé ẹni 20 ọdún ni ló ti fi àfúrásì yìí láti bí ọdún 6 sẹ́yìn, tí wọ́n sì ti bí ọmọ méjì, ọkùnrin kan àtobìnrin kan o, tí wọ́n ń gbé ní ìrẹ́pọ̀ láìsí wàhálà kankan o. Wọ́n ní ìfàǹfà ó bẹ́ẹ̀lẹ̀ nígbà tí ìyàwó yìí ẹni 20 ọdún tó tutọ́ òkè tó fojú gbà á tó pé láyéláyé òun ò ní dáná oúnjẹ fún ọkọ òun o.
Léyìí tó sì mú kí gbódòǹró sọ kó bẹ́ẹ̀lẹ̀ láàrin wọn, wọ́n ń ṣe ìfàǹfà. Nígbà náà òní wọ́n pe ọkọ ìṣinú bí sí ìyàwó tó jẹ́ tí sórí bẹ́ẹ̀nbẹ́ẹ́ sọ́kọ. Ìwádìí tí wọ́n sì ṣe ìní wọ́n pe ọkọ yìí gan ó bẹ̀rẹ̀ sí máa jẹ̀ka àbámọ̀ ni pé ha, Obama kó wọn sì ti filẹ̀, Obama kó wọn sì filẹ̀, wọn pé ibi tí ó padà já sí rèé. Àbámọ̀ kò ní kẹ́yìn ọ̀rọ̀ gbogbo wa o. Ṣé wọn pé wọ́n ní máa ṣáájú ijó, àbámọ̀ ní máa gbẹ̀yìn ọ̀rọ̀, àbámọ̀ ò ní gbẹ̀yìn ọ̀rọ̀ wa láyéláyé. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ ọ̀hún, SP Rahman Nansel, ó jẹ́rìí sí wípé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀. Nansel fìdí ọ̀rọ̀ múlẹ̀ ń pé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ti Agiangu Police Division òun náà wọ́n gbéra pa lọ sí ibùdó níbi tí wàhálà ti ṣẹlẹ̀ ní kété tán fi tún ẹ létí wípé ọkọ̀ kan na aya rẹ̀ ní ìnàkúnà, ó nà bí ejò àìjẹ́ wọn. Nígbà tí wọ́n débẹ̀ nǹkan gbára kéde wípé obìnrin ti dágbére fáyé ni o. Òkú rẹ̀ wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn tó ń bẹ lárọ̀ọ́wọ́tó wọn bẹ̀. Náà ń ṣe ṣàfọ̀mọ́ wípé àfúrásì yìí àwọn ti gbà mú tí wọ́n sì ń fi ọ̀rọ̀ pò nífupọ̀ tí iṣẹ́ ìwádìí tó ń tẹ̀síwájú lórí kí lórí lọ́bẹ̀ tó fi gàrú ọwọ́ tó fi nàyà ìpa. Punch ló kọ́.
Ọ̀dà, ẹ jẹ́ kí n tún ṣe bẹ́ẹ̀ kí n mú ròyìn èyí. Wọ́n ní àwọn mọ̀lẹ́bí kan ló jẹ́ pé èèyàn mẹ́sàn-án tán yányán nínú wọn iná ni àwọn ẹ̀yìn tí wọ́n jẹ́ ọ̀daràn akọlùnìní wọ́n ní ẹ̀mọ̀ ti pa nípakúpa o ní ìjọba àbílẹ̀ Riyom, nígbà tí wọ́n ní àwọn báńdíìtì àti àwọn agbésùmọ̀mí tí wọ́n kọlù ẹ̀yìn ibùba Wereng camp tó ń ti abúlé Kum àti àwọn agbègbè tí ó yí ká. Kódà nígbà tí wọ́n máa fi ọ̀rọ̀ léde nínú àtẹ̀jíṣẹ́ eléyìí tó fi léde, ẹni tí í ṣe alukoro gbogbogbò fún àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn kan tó ń pè ní Berom Youth Model Association, ìyún BYM, ìyún Wang Tengwang, iná ló fi ọ̀rọ̀ ọ̀hún léde o fún àwọn oníròyìn nílùú Jos tí í ṣe olú ìpínlẹ̀ náà. Nígbà tí ó mọ̀ fi léde nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní kódà ìkọlù ọ̀hún ẹni tó fi ṣẹlẹ̀ ó lé wákàtí kan tí àwọn ẹni ń sàn ṣe ìkọlù sí gbogbo ibi tó wù wọ́n tí ẹnikẹ́ni ò sì yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ wò. Ẹni ọ̀hún iná lọ́wọ́ àfọ̀rọ̀ léde ló kọ àwọn tí wọ́n pè ní Berom Youth Model Association, BYM. Ó ní àwọn èèyàn ọ̀hún iná lọ́jọ́ yìí pé ẹ̀yìn adìámọ́ra bandits tó ń ti àwọn agbésùmọ̀mí tí wọ́n wá láti agbègbè Faz iná ni àwọn èèyàn ọ̀hún o, tó sì jẹ́ pé àwọn kan nù wọn wọ́n ń bẹ ní agbègbè Jod community. Nígbà tí wọ́n máa ká kọ àwọn èèyàn eléyìí tí wọ́n ní wọ́n gbẹ̀mí wọn léde, wọ́n ní lára wọn láti rí abilékọ Selina James, ẹni ọdún 38, ọ̀gbẹ́ni Yohana James, ẹni ọdún 21, abilékọ Janet Yohana, ẹni ọdún 18, twenty ọmọ kékeré jòjòló ọmọ oṣù 3 kan, wọ́n á máa pokọ rẹ̀ ní Jennifer Yohana, tó fi mọ́ ẹ̀yìn ọmọbìnrin kan eléyìí tí ọ̀sọ́rọ̀ ọlọ́mọge, ìyún Sẹlẹ̀ James, ẹni ọdún 18 ńlòun náà, ọ̀sọ̀rọ̀ ọmọkùnrin kan eléyìí tí wọ́n porúkọ rẹ̀ ní Melody James, ẹni ọdún 16, 16 years, tó fi dórí Reto James, ẹni ọdún 10, Endurance James, ẹni ọdún 8, Peace James, ẹni ọdún 3. Wọ́n ní àgbáríjọpọ̀ Berom Youth Model Association lábẹ́ ìdarí Dalipop Solomon Nwantiri iná tí wàá fi àdùnnú ọkàn wọn hàn sírúfẹ́ ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún tó ṣẹlẹ̀. Wọ́n wá ní àwọn kẹ́sì àwọn èèyàn tọ́rọ̀ bá kàn kán gbègbè sí akin torí pé ìkọlù ọ̀hún ọjọ́ wípé àwọn ibùba àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Kristi tí wọ́n ń gbé tí wọ́n sì ń dáko ìnìkọlù ọ̀hún wáyé sí o.
Ó dá, ẹ jẹ́ kémi náà ó tún lọ tààràtààrà ó kí n lọ sí ìpínlẹ̀ Gombe lọ́hùn-ún. Níbẹ̀ ni mo ti rí ìròyìn tó ń bẹ níwájú tèmi o, léyìí tó ń ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ dímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Gombe ti pàṣẹ ìwádìí kíámọ́sá lórí bí abala kan ní ẹnu òlóró eléyìí tó jẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún tuntun tí wọ́n ń kọ́ lọ́wọ́ bó ṣe dàwó lulẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí wọ́n pé ó mú ẹ̀mí ẹnìkan lọ, èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń ṣiṣẹ́ ní ibùdó ọ̀hún ó ní wọ́n farapa yánnayànna. Àtẹ̀jáde tí akọ̀wé àgbà fún iléeṣẹ́ tó ń rí ṣiṣẹ́ òde, ilégbèé àti ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún fi ìta yẹn, Danladi Adamu, ló ti pé ìjọba òun náà wọ́n pé abala kan eléyìí tó dàbí ẹnu òlóró ìyẹn sí gbọ̀ngàn lẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Gombe tuntun tí wọ́n ń kọ́ lọ́wọ́ òun náà ló dàwó lulẹ̀, tí wọ́n ń pé èèyàn márùn-ún tó jẹ́ òṣìṣẹ́ tí wọ́n farapa wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí ní Gombe State Specialist Hospital. Bẹ́ẹ̀ ni àwọn méjì míì àwọn ń gba ìtọ́jú ní ilé ìwòsàn ìkọ́ṣẹ́ ìṣègùn òyìnbó tó jẹ́ ti ìjọba àpapọ̀ Tó wà ní Gombe, ìyẹn Federal Teaching Hospital, FTH. Ìjọba ìlú ti wá darí gbogbo àwọn òṣìṣẹ́ eléyìí tí wọ́n ṣiṣẹ́ ní ibùdó àwọn tí wọ́n fara pa pé kí wọ́n fún wọn ní ìtọ́jú eléyìí tó dásọ̀kára wọn lè bá a dá pépé padà, pé ìjọba ni ó san gbogbo owó ìtọ́jú wọn. Bẹ́ẹ̀ òun ni wọ́n ti wá darí iléeṣẹ́ tó ń rí sí iṣẹ́ òde, ilégbèé àti ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún tó ń ti àwọn lájọ-lájọ tọ́rọ̀ kàn tá a ti rí àjọ tí máa jí gìrì sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì pé lójú ẹsẹ̀ òun nìkan ètè lọ rèé ṣe ìwádìí lọ́lọ́kùn òjọ̀kan lórí kí ló ṣokùnfà ilé tó dàwó ọ̀hún, ṣe àwọn èròjà tí wọ́n lò sí ó ní òótọ́ ni àbí àwọn kọngilá tí wọ́n gbéṣẹ́ fún òun náà ni wọ́n yàkà bẹ́ẹ̀. Lára ìwádìí èyí tí wọ́n ń ṣe ọ̀hún ni wọ́n wí pé kọngilá ilé tí ń ṣe àkànṣe ọ̀hún tó ń ti ẹni tí ń ṣe àbẹ̀wò síbẹ̀, wọ́n pé wọ́n ti darí wọn wípé kí wọ́n jábọ̀ láàrin wákàtí 24 pé kí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi garu ọwọ́, ṣẹ́rin ní òtó ni àbí sámẹ́ǹtì àbí yèèpẹ̀ tí wọ́n lò lọ́jẹ́ yẹ̀bùyẹ̀bù. Bẹ́ẹ̀ òní wọ́n pé wọ́n ó tún ṣàlàyé gbogbo ìwádìí ṣáájú tí wọ́n kọ́kọ́ ṣe kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ àti tó ṣokùnfà bí ilé ọ̀hún ṣe á dàwó lápá kan.
Ọ̀dà jẹ́ ń tún mú gudugbẹ̀ ròyìn míì ní àhín. Èyí ló ń ṣàlàyé ọ̀rọ̀ pé gbà lọ́wọ́ ẹ̀kọ́ mọ́ lò. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá àgbọ̀n ti ìpínlẹ̀ Enugu, wọ́n ní náà ní ọmọ ti gbé ìgbésẹ̀ akin láti wá gbogbo kọ̀rọ̀kọ́ndù bíi tí ọkùnrin kan eléyìí tí ṣe dẹ́rẹ́bà àti ẹ̀yìn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ eléyìí tí wọ́n ń pè ní kọ̀ǹdọ́tọ̀ níbi ọkọ̀ kan eléyìí tí wọ́n ń pè ní Mitsubishi L300, ìyẹn tí wọ́n fi ń ṣe ọkọ̀ ajé ìgboro. Wọ́n ní àwọn méjèèjì ń làwọn ń wá tó ń ti ọkọ̀ wọn. Wọ́n ní nínú ìgbìyànjú wọn láti gbẹ̀mí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá, kódà gan wọ́n ní ọmọ ń bẹ̀ wọn, ó tún já ìbọn làṣà AK-47 ọlọ́pàá ọjà àgbà. Wọ́n ní kí ló fẹ́ẹ́ fi ṣe? Nínú ọ̀rọ̀ ilé ìtàn filéde, ẹni tí í ṣe alukoro iléeṣẹ́ ọlọ́pàá lágbọ̀n ìpínlẹ̀ ọ̀hún, SP Daniel Ndukwe, ló fi ọ̀rọ̀ náà léde o fún àwọn oníròyìn lọ́jọ́ ìsinmi Sunday, níbi tó ti ń ṣàlàyé ọ̀rọ̀ wípé àwọn ń wá dẹ́rẹ́bà àti kọ̀ǹdọ́tọ̀ rẹ̀ wọ́n o, wípé wọ́n lẹ̀dí àpò pọ̀, wọ́n kọlu àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá lọ́nà tí ọ̀tọ̀. Wọ́n ní wọ́n wakọ̀ ní ìwà ẹni tí ó wakọ̀ pé ẹ̀ ń bá bọ́ sẹ́nu òun kó kú sọnù. Wọ́n ní ó sì gbìyànjú láti gbẹ̀mí òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n ní lára ẹ̀sùn eléyìí tí wọ́n pojú owó rẹ̀ tí wọ́n tó gbé àjàgà rẹ̀ kọ́ lọ́rùn iná ní pé ọjà ìbọn gbà lọ́wọ́ òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá. Kí ló fẹ́ẹ́ fi ṣe? Nínú ọ̀rọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá tán fi léde, wọ́n ní nǹkan bíi aago 1 kọjá 20 ìṣẹ́jú lọ́sàn-án lọ́jọ́ 9 oṣù keje ọdún tá a wà yìí, ní agbègbè ibi ọ̀nà olóbìrípo All Saints Roundabout eléyìí tí ń bẹ ní ìlú Abakaliki. Wọ́n ní ọ̀nà Abakaliki láti mọ̀ lọ sí ọ̀nà kan eléyìí tí ń pè ní Abakaliki Road ní ìpínlẹ̀ Enugu. Wọ́n ní Ndukwe ńlọ́ṣàlàyé ọ̀rọ̀ wípé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá làwọn bá gba ìpè pàjáwìrì wípé ará àdúgbò ó tún ti ṣẹlẹ̀, ẹ mọ̀ bọ́ o, ẹ̀yìn àwọn kan ní àhín wọ́n ń wo àkọ́tọ́ o. Wọ́n ní nìyẹn bá bọ́ ọ̀tà àfihàn gangan wípé ẹ kí ló ṣẹlẹ̀ gan. Wọ́n ní ṣàlàyé fún wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bí wọ́n ṣe dé ojú títì pé ẹ dákun. Wọ́n ní àwọn sì ṣe sí akin, àwọn sì rí mọ́tò ọ̀hún lóòótọ́ lọ́n bá nawọ́ lẹ̀ fún pé arákùnrin dúró, kí ló ṣẹlẹ̀ tí ó fi gbá ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ọlọ́pàá eléyìí tí wọ́n máa darí ọkọ̀, kílẹ̀ tó fi gbá? Wọ́n ní ó bá tún gbìyànjú láti sálọ wọn lọ. Wọ́n ní bó kò ṣe kọ́ tẹ bíréèkì sẹ̀ẹ́ tọkọ̀hún tí ọ̀rọ̀ àdàbí àti pé ó fẹ́ páàkì ọkọ̀ rẹ̀. Wọ́n ní ọkọ̀ tó tẹ tọ́tù mọ́lẹ̀ ni lọ́ba gbéra tán yẹn pé ẹ máa wo ọ̀daràn ẹyẹ tí mo sàn yìí tán rò pé ó ti dúró tí kí iléeṣẹ́ ọlọ́pàá kan mú lọ́wọ́ kan. Wọ́n ní bí ó ti ń sá lọ náà, wọ́n ní ìkan lára àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ibẹ̀ ló tún ti fi ọkọ̀ tó tún fi gbàyàn sí sọnù ní ẹ̀gbẹ́ títì. Eléyìí ń ṣubú rẹ̀ náà pé ẹ mọ̀ gbani, ẹ mọ̀ làjà, kí ni ọkùnrin yìí kí ló ta sí agbárí náà? Wọ́n níbi tó ti ṣèyún ìbọn AK-47 tí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá tó gbé dání. Wọ́n ní àwọn àti kọ̀ǹdọ́tọ̀ rẹ̀ mìíràn ṣe gba ìbọn nù nígbà tó ń gbé ìbọn lọ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Wọ́n nígbà tí wọ́n wá ń lé lọ láàrin kan gbà tó dé agbègbè IMT bus stop ní ojú ọ̀nà náà bí títí ń sáré lọ, wọ́n lọ́kàn slow down ní lọ́ba mú ìbọn AK-47 tó gbà, ọkàn lẹ sọ̀dànù látọjú wíńdò ni lọ́ba tún tẹ̀ná pàtó sá lọ. Àmọ́ ṣá o, kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Enugu, Mamangiwa, ló ti wá pa á láṣẹ wípé ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí alágbára lórí ọ̀rọ̀ náà. Òun á rọ dẹ́rẹ́bà àti kọ̀ǹdọ́tọ̀ rẹ̀, ibikíbi tẹ́ báwọn wá sọ̀rọ̀ ẹ̀ dára yín o fún iléeṣẹ́ ọlọ́pàá, ẹ wá fira yín lẹ̀ ká ẹ lẹ ṣàlàyé kí ló ṣẹlẹ̀ gangan, bóyá ẹ jẹ̀bi àbẹ́ ẹ jẹ̀bi. Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ bá fira yín lẹ̀ táwọn bá fi lè mú yín, ọ̀rọ̀ ò ní lè wọ̀ o.
Gúdúgbẹ̀ ìròyìn àgbọ́kọ́gbọ́n.
Lagelu FM 96.7.
21 days divine intervention.
Áńgẹ́lì tó ń pèrè dà o.
Jésù yìí kára bí Samuel JP. Yóò torí agbára rẹ̀ láti Wednesday 1st July 2026. Àkórí ẹ̀ Divine Visitation for Laughter. Ìbẹ̀wò látòkè fún ẹ̀rín. Ó tó àkókò fún wọn náà láti rẹ́rìn ayọ̀ bí Anna ní Ṣílò. Gbogbo ẹni tó bá gbọ́dọ̀ ẹ̀rí rẹ nínú ìrìn àjò àdúrà yìí ló máa bọ̀ rẹ́rìn ayọ̀. Ọlọ́run fẹ́ lo Pastor Sakio. Olóńkè Susi. Ìbàdàn ní Sisi Sumitẹ́ndẹ̀. Pastor Peter Adéyẹ Jésù. Rẹ́rẹ́ Ìtì Adégòkè. Prophet Fẹ́mi Òní. Prophet Kẹ́hìndé Akọ̀dé. Prophet Adéjọlá Adébáyọ̀. Prophet Esther Adébáyọ̀. Prophet Adé Adégbìtẹ̀. Prophet Ṣẹ́gun Ọlámbíwọ̀n nínú. Pastor S.O. Ọládèjì. Prophet A. Ọlálékan. Pastor Olúwaṣẹ́wọ̀n Adébọ́lá. Pastor Israel. Àmọ̀ràn. Wòlíì àti ọ̀jọ̀gbọ́n Jésù yín kọ́dọ̀ bí Samuel JP. Wọ́n máa sọ tẹ́lẹ̀. Ẹ̀mí àwọn wòlíì yóò máa pa gbogbo èèyàn lẹ́rìn ayọ̀. Látọjọ́ Wednesday 1st ní Tuesday 21st July. Láago 4 àbọ̀rọ̀lẹ́ lójoojúmọ́. Gbogbo ẹni CAC Way of Life Center tó wà lẹ́yìn Glow Office opposite Elewura Grammar School, Challenge, Ìbàdàn.
Splash FM Media Academy, níbẹ̀ làwọn ènìyàn ti ń fi igbá bu omi ẹ̀kọ́ ètò ìròyìn sórí àtàǹbá gidigba sókè téńté nínú ìgbóhùnsáfẹ́fẹ́ pẹ̀lú ìkọ́ṣẹ́mọṣẹ́ àti ìwà ọmọlúàbí. Àwọn akẹ́kọ̀ọ́ jáde wa ni wọ́n ti di ogún ìní rere nínú iṣẹ́ ìròyìn káàkiri àgbáńlá ayé.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Orúkọ tèmi ni Rótìmí ọmọ Òjò. Mo láyọ̀ láti jẹ́ ọ̀kan lára àwọn tó gba Splash FM Media Academy kọjá. Báwo olùkọ́ wa ṣe ń ṣe fún wa làwọn náà ṣe fúnra wa.
Orúkọ tèmi ni Sarah Adédòkun. Inú mi dùn láti jẹ́ ọ̀kan lára ọmọ ilé ẹ̀kọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n sì ti kọ́ mi bí èèyàn ṣe ń di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́.
Babátúndé Àjàyí lórúkọ mi. Mo jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n ti sọ ẹ̀bùn kékeré mi di ńlá mọ́ mi lọ́wọ́, mọ́ mi lọ́wọ́.
Bó ṣe máa jẹ́ nìyẹn, ó dẹ̀ ti ń jẹ́ bẹ́ẹ̀. Gbọ́n mi, má jẹ́ kí ẹ̀bùn tí Elédùmarè jìnkí fún ọ kúkú mọ́ ọ nínú. Gbéralẹ̀ máa bọ̀ wá sí Splash FM Media Academy, níbẹ̀ la ó ti gbẹ́nu yẹ́bẹ́yẹ́bẹ́ tá a sì máa tún ẹ̀rọ dáadáa. Láàárín ọ̀sẹ̀ 10 gbáko, wọ́n á kọ́ ẹ bó ṣe lè di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́. Ó yá, tètè wá gba fọ́ọ̀mù tiẹ̀ lónìí ní Splash FM Media Academy. Ilé funfun Báláú fẹ́lẹ̀lẹ̀ nílùú Ìbàdàn ni wọ́n lẹ̀kọ̀ ẹ̀ sí. Pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀
08071124000, 08071124000.
Splash FM Media Academy, ṣíṣe ìgbélárugẹ fún ìwà ọmọlúàbí nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́.
Mo dé sí Ọlọ́run ó fanú bá mi ṣe.
Ayé ló sọ pé òní níláárí, ayé ló sọ pé òní jẹun ọmọ wọn ní ọ̀nà àdìmọ́ ẹ wípé òní ràánú gbà. Kíyèsí, Ọlọ́run aláàánú ò sọ bẹ́ẹ̀. Ìdí rèé tí The Living God Prayer Center nílùú Igbó Ọ̀rá fi ń pe gbogbo èèyàn síbi àkànṣe àdúrà àgbà ìyanu ìsọtẹ́lẹ̀ ọlọ́jọ́ 7 tó máa ń wáyé lọ́dọọdún pẹ̀lú àkòrí ìbápàdé àánú. Tọdún yàtú yàtọ̀ o. Wednesday July 15 sí Tuesday July 21 ni o. Ha, ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Àwọn tó wá lọ́dún tó kọjá wọ́n jẹ́rìí kankan sí agbára Ọlọ́run. Ìwọ náà máa bọ̀ fún àgbèyórí àdúrà. Gbogbo ìjà dákẹ́, ògo rẹ̀ á búyọ, ìyanu gbọ́dọ̀ ṣẹlẹ̀, àdúrà rẹ̀ á gbà, àgàn ẹ̀gàn àìsàn á dohun ìgbàgbé. Ọlọ́run àánú á yanjú ẹ̀ wá. Kálẹ́lúyà. Ìbápàdé àánú ni o. Wednesday 15 sí Tuesday 21 ní àwọn òjíṣẹ́ Ọlọ́run jàǹkànjàǹkàn àtàwọn olórí ẹ̀mí ni yóò wá bẹ́ẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run àlàyé tí yóò máa fi àánú sọ̀rọ̀ àṣẹ ni bàbá wa nínú Olúwa Evangelist James Lami.
Látago 6 ìdájí sí 7:30 òwúrọ̀.
Lójoojúmọ́ ní The Living God Prayer Center lẹ́yìn Old Garage Gbọ́ra. Ẹ pè Evangelist Lami sórí 08038093700. Jésù ọba láàánú retí rẹ o.
Mo dé sí Ọlọ́run ó fanú bá mi ṣe.
Àánú Ọlọ́run yóò sọ̀rọ̀ lórí gbogbo èèyàn. Láàárín ọ̀sẹ̀ 21, 21 prophetic Wednesday. Ó ti bẹ̀rẹ̀ láti April 29. Ó di September 16 kó tó parí o. Àkòrí tí Ọlọ́run fún wòlíì Ajíjọlá Adébáyọ̀ Johnson. Máa jẹ̀mú àánú. Èrò wìtìwìtì ó yá ní CAC. Mountain of Shelter. Palace of Victory. Nínú pàdé agbára yìí o. Bàbá aláàánú Jésù fúnra ẹ̀. Nípasẹ̀ àánú ó fẹ́ sọ̀kè ìṣòro gbogbo ní pẹ̀tẹ́lẹ̀ lànà àbáyọ fún onímọ̀júkọ̀. Ọwọ́ rẹ̀ ló kù sí darapọ̀ mọ́ gbogbo ẹ̀yà tí èdè. Lábẹ́ ìpè Ọlọ́run lórí àwọn ìránṣẹ́. Wòlíì Káìsí Ògúnjábí. Wòlíì Wùmí Jésù Yínká. Apọ́sítù Paul Ajíbọ́lá. Olùṣọ́ àgùntàn. Olúfẹ́mi Èlíjà Amos. Wòlíì Lù. Olúwa Káyọ̀dé. Pẹ̀lú ọ̀pọ̀ olórin ẹ̀mí ló ń bọ̀. Wòlíì Ajídọ́lá Adébáyọ̀ Johnson. Wọ́n máa sọ̀rọ̀ àṣẹ. Bàbá aláàánú fúnra rẹ̀ Jésù yóò máa fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀. Aago 9 òwúrọ̀ àwọn máa pàdé gbogbo ọjọ́ Wednesday. Gbogbo ẹ̀ nínú ìjọ CAC Mountain of Shelter. Palace of Victory. Odò ọ̀rẹ́ eléwé number 3. Àyẹ̀sọ́lá Street. Opposite the Wise Hotel Ìbàdàn. Bí ìwọ náà bá farahàn, àánú ò ní ṣe tiẹ̀ tì.
E don land gidigba. RPC Protein, Ibadan Messiogo. Now at your doorsteps, beef and goat's meat from live cattle and goats, specially bred and raised on RPC Cattle Hub.
A pace-setting audacious move by Real People Concept. Meat from cattle and goats reared with utmost care and professionalism by animal scientists. RPC Protein, healthy beef, healthy goat meat in a very clean environment. Walk in to buy or order for home delivery. Live cows and live goats are also available. Antibiotics free, hygienically butchered, well packaged and refrigerated. Call 091 2739 4422 or visit Real People Concept at 126 Adekunle Fajuyi Road, beside NNPC, Mokola, Ibadan. RPC Protein, a baby of Real People Concept.
لبيك اللهم لبيك.
Aha! Àtètèsùn la tètè jí lọ́rọ̀ Hajj 2027 báyìí nílé iṣẹ́ You Fit Fly, torí pé September 26 ní gbogbo pínpín ó wá sópin ìforúkọsílẹ̀ àti owó sísan. Láfi ní gbogbo ẹni tó fẹ́ bá wa ṣe Hajj 2027, ẹ tètè gbéra pa báyìí máa bọ̀ wá sọ́fíìsì You Fit Fly kálẹ̀ tún jọ ṣe Hajj ìrọ̀rùn. Ẹ̀kú ti mọ You Fit Fly bẹ́ẹ̀ wípé pẹ̀lẹ́kùtù níṣẹ́ Hajj nílé iṣẹ́ tiwa, pẹ̀lú ilégbé ìrọ̀rùn tí ó jìnnà sí haram ní Mecca àti Madina, àwọn oúnjẹ tó dọ́ṣọ̀ nígbàkúùgbà, ziyara sí gbogbo àyè ìkẹ́ àti gbogbo ibi tó lápẹ̀rẹ̀ ní Mecca àti Madina, tó fi mọ́ wá sí lóòrèkóòrè pẹ̀lú àwọn àfáà wa tí ó máa tọ́ni sọ́nà lórí iṣẹ́ Hajj. Ẹ wò mí láì dé ìtọ̀pẹ́nu àṣepé níṣẹ́ Hajj pẹ̀lú iléeṣẹ́ You Fit Fly. Ẹ tètè kàn sí You Fit Fly ní Ìbàdàn head office, Block 8 plot 15, 7 Up Road, Olúyọ̀lé Main Estate, Ring Road, Ìbàdàn, tàbí kẹ́ ẹ pè 09011111190. Hajj 2027 pẹ̀lú iléeṣẹ́ You Fit Fly, àlọ́dé àlọ́gbà àlọ́soríire ní bí ìdílé ta'ala.
Tó èyí la fi ń kí gbogbo àwọn èèyàn wa tán wà lórí ìjòkó. Àkókò ti tó láti gé àkàrà òyìnbó fún ìgbéyàwó tòní.
Ètò ìgbéyàwó láyé.
Ẹ jọ̀wọ́, ẹ dúró ná jàre.
Kí ló ṣẹlẹ̀?
Kí wọ́n tó so wá pọ̀, ǹjẹ́ o rántí pé o ṣèlérí tẹlifíṣàn fún mi? Fíríìjì ńkọ́, ẹ̀rọ ìfọṣọ, iṣẹ́ ìléwá máa fọwọ́ fọṣọ ńlẹ̀ ẹ̀ ní 2026?
Ẹ ní tòótọ́.
Káṣá sọ pé ò tí ì rà wọ́n àbí?
Ta ló tiẹ̀ sọ pé mo gbọ́dọ̀ ra gbogbo àwọn nǹkan yìí lẹ́ẹ̀kan ṣo níbi tí CDK ẹ̀ wà?
Èwo ló tún jẹ́ CDK báyìí?
Bẹ́ẹ̀ ni o, CDK ẹ̀. Ẹ lè ra fíríìjì yín, ẹ̀rọ ìfọṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ká kúkú wá gbà pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ti wà nínú ilé rẹ lọ́wọ́lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ yìí, àbí?
Àà, láti oṣù tó kọjá ni mo ti ra wọn.
Olùṣọ́ àgùntàn, ẹ so wá pọ̀.
Pẹ̀lú CDK ẹ̀, o lè ra fóònù, tẹlifíṣọ̀n, ẹ̀rọ amúnáwá tó ń lo agbára ìtànsán òòrùn, àga àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn. Sanwó díẹ̀díẹ̀ láìsí èlé owó lórí ọjà tó o bá rà lọ́dọ̀ wa. Download CDK lórí Play Store àti Apple Store.
Ẹ pè CDK sórí 07074543005.
CDK, sọ díẹ̀díẹ̀, gbé ìgbé ayé ìrọ̀rùn.
At West Midlands Open University, we are making education affordable, flexible, and within your reach. Admission is ongoing, and now you can begin your journey with as little as 2,500 naira per course unit. Choose from world-class degree programs such as information systems, computer science, cybersecurity, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication, and educational management. Whether you're a fresh secondary school leaver or a direct entry candidate with NDE, NCE, HND, or A levels, WMOU makes it easier. Visit us in Lagos at number 1A Oba Akran Avenue, Ikeja, in Ibadan, at White House at Dewumi Street, Felele, or in Abeokuta at DOTS ICT Institute of Technology, 52 Ijemagbadu Road. Apply now at www.westmidlands.edu.ng or call 0704 700 0167. Follow us on social media at WMOU Nigeria, West Midlands Open University. Possibilities beyond imagination.
Gbogbo ọmọ ológo pátá tí yín mélòó, ọ̀nà àbáyọ sí fẹ́ni tí ò lè gbàdúrà wọnú ògo.
Ṣebí nítorí ògo ni o, nítorí ògo ni.
Ìdí rèé tí Ọlọ́run Reverend PF wá fi ń pe gbogbo ènìyàn síbi ìpàdé àdúrà lágbára Sunday 14, 14 Sunday prayer service lẹ́ẹ̀tọ́ ti bẹ̀rẹ̀ lọ́jọ́ Sunday on the 28th of June tí ó parí ní Sunday on the 20 of September 2026, bẹ̀rẹ̀ látago 8 àárọ̀ sí 12 àbọ̀ sàn ní Sunday ọ̀sẹ̀ kọ̀ọ̀kan ní gbọ̀ngàn sọjí ńlá wa, Christ Revival Miracle Church Kremik, tó ń bẹ ní number 7 Reverend PF Ọwá Christian, lẹ́yìn St Louis College, Adéyẹmọ Layout, Mọ̀lété, Ìbàdàn, tí àkòrí rẹ̀ jẹ́ ìdápadà wọnú ògo. O ti ń gbàdúrà ọjọ́ pẹ́, o ti pọ́yì orí òkè àti wọnú ògo, wọ́n ti fẹ́ sọ ẹ́ lẹ́nu o. Kí ló dé tó fi ń ṣiṣẹ́ fún ẹlòmíì jẹ tí wọ́n sì ń sẹ́rú ògo? Àkókò tó tó kún yóò dé bá ìwọ náà darapọ̀ máwọn èèyàn mímọ́ nínú àdúrà Sunday 14 yìí, ká yóò fowó kọ tuntun pèsè dá rẹ̀ bíi ti Jacob àti Jabesi inú ìwé mímọ́. Àgbọ́tígbàgbé Joseph sínú ọgbà ẹ̀wọ̀n, Olúwa sì rántí rẹ̀, ó wọnú ògo lọ. Ọ̀pọ̀ ránṣẹ́ Ọlọ́run alàyè lọ́lọ́run ó lò fún ọ tí bàbá wa nínú Olúwa Reverend PF Ọwọ́ àti Reverend Mrs C O Ọwá tó gbàdúrà súre fún ọ. Ṣáyò tí mọ̀ pé nínú àdúrà lágbára Sunday 14 yìí, èmi ò rí tèmi ṣe o. Ẹ gbà bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Ohun tójú ológo bá rí o, nítorí ògo ni.
Lagelu FM 96.7.
Gúdúgbẹ̀ ìròyìn àgbọ́kọ́gbọ́n.
Àsìkò òjò la máa ń gbé mi la máa ń gbé.
Kọ́lọ̀ ń jẹ́ kí òjò wọn wá dunlẹ̀ dáadáa lọ́dọ̀ wa. Àdúrà téèyàn mọ̀ sí Ìyẹn sì lè gbé ike sórí pa orí ilé kọ́ ìmọ̀ tí wọ́n bá rótórótó ẹ̀ náà.
ni. Fọ́nà èèyàn ó gbé. Ẹ dúró dìgbà tí ó wà á máa rọ̀ yìí, ó lè má rí Oríjọ tí ó bá rọ̀ yìí, ó lè mọ́ sí ilé.
Ó lè mọ́ tètè rí kankan. Mọ́ sí ilé, òótọ́ ni wọ́n bá kọ́lọ̀ ń ṣàjẹ́ rótórótó kọ́ wọn dọ́dọ̀ èèyàn náà kiri ayọ̀ ọ̀sẹ̀ kí ara èèyàn ọjọ́ lọ.
Òjò òbùkún ni.
Yóò sì rọ̀.
Ẹ já tẹ̀ wájú lórí gúdúgbẹ̀ ìròyìn fún tòní, ká lọ tààràtààrà sí ìpínlẹ̀ Cross River. Ibẹ̀ ni mo ti rí ìròyìn míì tó di gúdúgbẹ̀ o, tó ń ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ di mímọ̀ pé ìyá àgbàlagbà kan tó kọ rẹ̀ ń jẹ́ abilékọ Afem Peters, òun ni wọ́n pé ó déédéé ṣubú lógèdèǹgbé tó sì ṣubú lulẹ̀, ó kú o, ó dágbére fáyé lásìkò tó rìnrìn àjò nínú ọkọ̀ èrò kan ní Calabar tó jẹ́ ìpínlẹ̀ Cross River lọ́hùn-ún. Wọ́n pé ihun tó ṣokùnfà ikú obìnrin ọ̀hún, abilékọ Afong Peters, kò tí ì yé ẹnikẹ́ni o. Bẹ́ẹ̀ òun lọ̀pọ̀lọpọ̀ ń wòye pé àbí wàhálà tó ti fara rẹ̀ ṣe ó ti pàpọ̀jù ní. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Cross River wọ́n jẹ́rìí pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ nípasẹ̀ agbẹnusọ wọn ASP Sunday Etupa. Bẹ́ẹ̀ nínú gbólóhùn tó fi ìta wípé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ nígbà tí awakọ̀ kórópin kan tí wọ́n ń pè ní òkété níbòmíì tá a mọ̀ sí minibus, ọ̀gbẹ́ni John Okon John, léè tí ó fọ̀rọ̀ ọ̀hún tó iléeṣẹ́ ọlọ́pàá létí ní àtàpá wípé n tó mọ̀ rírì ọ̀kan lára àwọn tó jẹ́ èrò ọkọ̀ tòun ńṣe náà ló ṣubú o tó sì dágbére fáyé. Iléeṣẹ́ ọlọ́pàá ń pàṣẹ agbẹnusọ wọn ó pé awakọ̀ yìí òun gangan náà ni wọ́n pé èèyàn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ń ló kó sínú ọkọ̀ ọ̀hún, eléyìí tó gbé wọn láti ibì kan tí wọ́n pè ní Wat Market Roundabout ní Calabar lọ́hùn-ún, tó sì ń lọ sòsé síbì kan tó pè ní Egali Mbupa Afukam. Wọ́n ní ọ̀nà ibẹ̀ ló ń lọ o nígbà tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ tí ìyá àgbàlagbà yìí déédéé ṣubú tó sì dágbére fáyé. Bẹ́ẹ̀ ni wọ́n ya ìtàn fọ̀rọ̀ ọ̀hún tó lè ṣe ọlọ́pàá létí pé kójú mọ́ ríbi gbogbo ara ó ń lo oògùn ẹ̀. Wọ́n ní tó ṣokùnfà ikú onítọ̀hún kò tí ì sí ẹni tó yé títí di àkókò yìí.
Ọ̀dà nígbà táwọn palẹ̀ ara mọ́ táwọn dìde, wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra wọ́n ti mú àwọn obìnrin mẹ́ta kan o fún bí wọ́n ti lọ́wọ́ nínú jíjígbé ọmọkùnrin ọmọ ọdún 4 kan tí wọ́n sì gbìyànjú àti tà á ní mílíọ̀nù 2 náírà. Nínú ọ̀rọ̀ rẹ̀, Tochukwu Ikanga, ẹni tí í ṣe alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, ó ní lára àwọn ọ̀daràn ọ̀hún ìlànà àti rí Florence Nakuzi, ẹni ọdún 45, Anna Uga, ẹni ọdún 52, tó fi mọ́ Chinaza Daniel, ẹni ọdún 27. Wọn náà mẹ́tẹ̀ẹ̀tọ̀ ọ̀hún iná ni wọ́n mú o lẹ́yìn ìgbà tí wọ́n fún àwọn ní ààfin tó wọ́n nígbà táwọn sì débi tí wọ́n ti ń ṣe kátàkárà àwọn ọmọ wọn náà yòókù wọn ní wọ́n fọ́n pẹ́ẹ́ tí wọ́n kórìí bọ̀gbẹ́ gbẹ̀ngbẹ́yìn wọn láwọn ọmọ tán tó kó nínú ilé ọ̀hún wọn ní kò mọ́ kéke o lásìkò yìí.
Ẹ jẹ́ àdèdè fúyà lórí gúdúgbẹ̀ ìròyìn fún tòní. Àápàdé lórí àkọ́tún ẹ̀ tó bá di lọ́la láago 1 sáago 2 títí ìgbà tá a tún wá pàdé. Tèmítáyọ̀ Oyèládùn ààbọ̀ ọ̀rọ̀ ńlọkọ mi, ẹjẹ́ àpégbọ́n káwọn bá àpégbọ́n jìnnìjìnnì bí ẹni ojú rámú. Ààbọ̀ ọ̀rọ̀ tó fọmọlúàbí tó bá dénú ẹ̀ yóò dodidi. Àní sọnù ká tó sọnù àtẹ̀yìn àtẹ̀mí àní fàkà kan jẹ́kọ́ o, òsì ní jẹ́ bẹ́ẹ̀ kò ní í talé wa. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa.
Ẹ jẹ́ àṣẹ jẹ́jẹ́ o, torí pé jẹ́jẹ́ láyé gbà. Abídèmí ló kọ tèmi, Àkàndé ló kọ bàbá tó bí mi lọ́mọ. Ọ̀rọ̀ àgbà bí ò bá ṣe ló rọ̀ bọ́ bá pẹ́ tí a mọ̀ ṣe lọ́jọ́ alẹ́. Bá a bá ti dé, tó bá ti di aago 1, kí la rí gbọ́ pẹ̀lú àwọn ọkọ àti ìyàwó.
Ṣadé Àjàlá àti Ṣínà àti Àbẹ̀kẹ́ ọ̀lẹ́bàá pàdé.
Aláyọ̀ Àlá nínú
Ẹ ṣeun tẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún wa.
Ìròyìn àgbọ́kọ́gbọ́n.
Lagelu FM 96.7.